Ya markazi anta nurun anta lihuda wa sururun fikali ulumul adida yakataruha limusitaniru. Orin ẹsẹ̀ méjì yẹn nìyẹn àtàwọn míì tó tẹ̀lé. Bá a bá kéde lẹ̀ tí wọ́n tu, àwa ní wákà kan tá a máa dá. A sọ pé Zuliha Abiola, ibẹ̀ nílé ẹ̀kọ́ wa, àwa kéwú àtúnkàwé àníṣe wa lọ́wọ́. Gbogbo ọmọ Sùlẹ̀ Abiola, wákàtí wọ́n fi ṣe alórí nìyẹn. Ìgbẹ́ ní Sùlẹ̀ Abiola o, ó kéwú one, wàá ka ìwé ó di méjì, ó sì gbọ́dọ̀ níṣẹ́ tó fi máa jẹun. Ní táwọn àfa wa gbèsè wa lẹ́mìí nìyẹn, làá sì ń gbé káàkiri. Ibo wa làwọn àfa wa náà ti kọ́rù ṣe sí yẹn, wọ́n kọ́ lọ́dọ̀ ṣe Adam. Ìwọ sọ nínú tí a ṣe wà Ádámọ̀ tó wà pé bó o bá kéwú náà kọ́ ọmọ níṣẹ́ sọ. Sọ bí tí ṣe Ádámọ̀ kọ́ sí. Sọ bí tí ń bẹ nínú wá àṣìṣe Ádámọ̀ táwọn ò tí ì gbọ́ pé tó o bá ti kú òlé kéwú máa woṣẹ́ sọ. Èmi ń sọ categorically gẹ́gẹ́ bí ọmọ kéwú ṣe Ádámọ̀. Ṣé Ádámọ̀ sọ bẹ́ẹ̀ rí? Tí wọ́n bá wá sọ bẹ́ẹ̀, sọ bí wọ́n ti sọ táwọn ò gbọ́, tó ṣe pé ìwọ nìkan wọ́n gbọ́, ṣé wọ́n pé ìwọ ló gbá wá yìí wọn àwọ̀ ọ̀gbá.